Àpéjọpọ̀ ọ̀hún ni ó kún fún àwọn ìmáàmù, àwọn àáfàá àti àwọn mùsùlùmí tí wọ́n péjọ sí ilé ẹbí Amosun tó wà ní ìta Ìyálóde fún ìrántí àti àdúrà ní ìbọlá fún olóògbé Alhaji Abdulazeez Oyedeni Sanusi, ẹni tí ó jẹ́ pé Ọlọ́run níbi ọdún 25 sẹ́yìn. Mufasir ti ilẹ̀ Ẹ̀gbá, Imam Taofeek Amọ̀lẹ́gbẹ́, rán àwọn mùsùlùmí létí ìdí tí ó fi yẹ kí wọ́n fi ogún rere sílẹ̀ fún àwọn ọmọ wọn. Ó wá ṣe àpèjúwe olóògbé ọ̀hún gẹ́gẹ́ bí bàbá rere tí ó fi ogún rere sílẹ̀ fún àwọn ọmọ rẹ̀ nípa kíkọ́ wọn ní ọ̀nà tí ó dára tí ó fi di èèyàn lókè eèpẹ̀. Ó wá gbóṣùbà fún ọmọ olóògbé ọ̀hún fún ṣíṣe àgbékalẹ̀ irú àdúrà ìrántí bẹ́ẹ̀ fún ìtẹ́sáfẹ́fẹ́ rere bàbá wọn. Àwọn ọmọ ṣe àpèjúwe bàbá wọn gẹ́gẹ́ bí ẹni tí ó kọ́ wọn ní ọ̀nà Ọlọ́run láti ní ìbẹ̀rù Ọlọ́run kí wọ́n sì jẹ́.
Àwọn bàbá wa náà tó fi wá sílẹ̀ tó ti lọ, kọ́lọ́n bá wa tẹ́ wọn sí àlùjánnà Fìrìdáùsì níjọ́ gbẹ̀ǹdẹ̀ àlùkìyámọ̀, ká pàdé nínú àjọ náà lágbára Ọlọ́run.
Ẹni rere sí àwọn ẹlòmíràn. Wọ́n gba àdúrà kí Ọlọ́run tẹ́ olóògbé Alhaji Abdulazeez Oyedeni Sanusi Amosun sí afẹ́fẹ́ rere. Lẹ́kàn Àgbọ̀dẹ̀ ló ti ń jábọ̀ ìròyìn.